Yoruba Nation now. Yoruba Nation now.
Oh, yes.
No, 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 we want freedom. Yoruba Nation now.
Òun lẹ̀ ń gbọ́ yẹn o. Yorùbá Nation now, Yorùbá Nation ní kíákíá, Yorùbá Nation lẹ́sẹ̀kẹsẹ̀, fún òmìnira gbogbo ọmọ Yorùbá àti ìtúsílẹ̀ akọni ènìyàn, àkàndá ẹ̀dá, Olóyè Sunday ọmọ Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, tí ìjọba ìlú Benin Republic fi sí àhámọ́ lọ́nà àìtọ́. Ìdí nìyí tí gbogbo ọmọ Yorùbá lókè òkun ṣe parapọ̀ gbé ìwọ́de ńlá ọlọ́dọ̀ kan kalẹ̀ tí a pe àkọlé rẹ̀ ní Yorùbá Nation Diaspora Mega Rally USA, eléyìí tí ó máa wáyé ní ọjọ́ Thursday, March 31st, 2022, bẹ̀rẹ̀ láti déédéé agogo 8 àárọ̀ títí di agogo 5 ìrọ̀lẹ́ ní US Department of State, 2201 CS2 NW, Washington DC 20520. Nítorí náà, a rọ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi kí a darapọ̀ mọ́ ìwọ́de oníwọ́ọ́rọ́wọ́ yìí láti sọ̀rọ̀ sókè, nítorí pé ẹni tó bá dákẹ́ ní tara rẹ̀ á bá dákẹ́ o. Nígbà tí ìwọ́de yìí bá ń lọ lọ́wọ́, a ó máa ṣe àfihàn rẹ̀ lórí Yorùbá Kingdom TV, Ìjìnlẹ̀ Media, Koiki Media, Ọmọborí Owó Media, Ọmọọba Lànà Media, Yorùbá Radio TV àti gbogbo ìkànnì tó ń sọ̀rọ̀ sókè lórí òmìnira ọmọ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè kàn sí wa lórí www.megarally.org tàbí info@megarally.org. Bákan náà, ẹ lè pe Mr Tajudeen Adé, secretary, lórí +1 215 869 2966. Òwúyẹ́ tó jẹ́ PRO lórí +1 718 808 5914. Mr Jimmy Abiodun, area coordinator, lórí +1 916 516 3933. Prophet Ayọ̀délé Ológunlolúwa, chairman for Yorùbá Nation Diaspora Mega Rally USA, lórí +1 803 846 1116. Nítorí náà, a bẹ̀ yín, a rọ̀ yín wípé kí ẹ má gbàgbé wípé ìdàgbàsókè àti òmìnira Yorùbá pẹ̀lú ìtúsílẹ̀ ènìyàn wa, ẹ̀gbọ́n wa, aṣíwájú wa, akọni ènìyàn, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ló jẹ gbogbo wa lógún. Nítorí náà, ẹ jẹ́ ká túyáyá ká túyàyà ká pàdé níbi ìwọ́de yìí o.